Na'am.
Gbogbo yìí tí ń ṣẹlẹ̀ yìí.
Hayakumullah.
Ní ti ń dá gbogbo ẹ lẹ̀.
Akramakumullah.
Ọ̀ma òun ni àwọn tí wọ́n ń pè àwọn fẹ́ gbèjà.
Masha Allah.
Àwọn tó wọ́n fẹ́ gbèjà yìí ọ̀ma kí ló pilẹ̀.
Hayakumullah.
Ẹni wọ́n fẹ́ gbèjà nǹkan, tó fẹ́ dá sí nǹkan, tó fẹ́ gbèjà nǹkan, ntí ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀ mọ́.
Akramakumullah.
So ntí sì ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀, ntí sì ń bẹ lábẹ́ rẹ̀ wúwo.
Masha Allah.
Òun ni bàbá fi ń sọ fún wa, ni bàbá Mudiru fi ń sọ fún wa pé mahalam bani amina mahalam mawalina la tambuzu baynana ma kana madfuna.
Mawalina.
Káwọn èèyàn má wọ́n má ti ọ̀pá bọ ìsà kí n tí ń bẹ́ nù rẹ̀ wọ́n má jáde, wọ́n ti wọ́n ń tọ̀pá bọ̀.
Hayakumullah.
Àwọn tí wọ́n ń jáde pé àwọn fẹ́ gbèjà, àwọn fẹ́ ṣe rùdúd fún bàbá Lágége bí àwọn ìmáàmù ẹlẹ́dẹ̀.
Masha Allah.
Òyìnbó ìmáàmù ẹlẹ́dẹ̀, kí ni ń tọ́ kàn bí eléyìí?
Akramakumullah.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Sẹ́wọ̀n pé kọ̀ọ̀kan àmọ́ òun lọ́ mọ nǹkan tí ń wá, bóyá sírí kan ní ń wá ni, bínakàlí kan lọ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí ń wá ni, bówó ní sì ń wá ni.
Bẹ́ẹ̀. Hayakumullah.
Níbi àbí ntọ́ bá mà tọ́rọ òun wá ń bẹ̀.
Masha Allah.
Fífi ń lọ lè tẹ̀rí bọ́n tí ò mọ ìpìlẹ̀ rẹ̀, tí ò mọ tí ń bẹ sálẹ̀ rẹ̀. Ọ̀gbọ́.
Hayakumullah. Àtàwọn tó tó rí bẹ́ẹ̀.
Àtàwọn tó tó rí bẹ́ẹ̀.
Akramakumullah.
Àtàwọn míì náà tọ́já sí wípé wọn ò mọra wọn bèlè tí wọ́n mọ ẹni tí wọ́n ń gbèjà.
Àgbọ́yé bàbá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Òun là fi ń sọ wípé la tambuzu baynana ma kana madfuna. Àwọn nǹkan ń bẹ tá a tẹ́rì torí léyìí táwa yìí náà mọ̀.
Masha Allah.
Kátó wá sí èyí tí baba Lágége fúnra wọn mọ̀.
Ibahullah.
Tọ́jà pé àwọn fúnra wọn ni wọ́n tu yìí o ti Ẹ̀hẹ́n, táwa ń dọwọ́ bò pé ẹja dọwọ́ bò torí kíni?
Táwa ń dọwọ́ bò.
Torí kí omi ó lè tòrò. O ti yẹ tọ́ǹgbọ́ tí wàá di pé wọ́n fẹ́ da omi rú, ẹni wọ́n bá domi rú yóò mú èyí tó rú náà ni.
Masha Allah.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé sá.
Àmọ́ wa àwa ń retí, àwa ò ní nǹkan kan tá a fẹ́ sọ, àwa ń retí kí ni àwọn tí wọ́n pé àwọn fẹ́ wọ́n fẹ́ gbèjà àbí wọ́n fẹ́ ẹ́ Àbáwọn tí ó tẹrí bá nínà.
Àbáwọn tí ó tẹrí bá ní.
Àwa ń retí àárín, à ń retí ẹni tí ó tẹrí bọ̀ àárín.
Masha Allah.
Nílẹ̀ yìí, nílọrin tá a wà yìí àti lókèrè, à ń retí rẹ̀.
Masha Allah.
Ẹni ọba ẹni odò yìí, ẹni ọba láyà kọ́wọ̀. Àwọn retí ẹni tí ó wọ̀, tí ó kó wọn ó tẹrí bọ̀ àárín náà.
Hayakumullah.
Ntí ó màpilẹ̀ rẹ̀, tí ó sì mọ ntí ń bẹ́ nsàlẹ̀ rẹ̀, ẹgbẹ̀rún nǹkan kunlẹ̀, ẹgbẹ̀rún nǹkan sì ń bẹ nínú sàlẹ̀ rẹ̀ lẹ̀ tí a sin tí wọ́n sin má bẹ́ẹ̀. Bí wọ́n bá tí wọ́n ń jáde sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la máa mú ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ jáde láti máa tu.
Hayakumullah.
A padà wá tu débi èyí tí wọ́n padà sẹnu kémù.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé sá.
Ẹ̀hẹ́n, òun ló jẹ́ kí n sọ fún ọ wípé kì í tí ì sọ̀rọ̀ báyìí.
Okay.
Ẹjẹ́ ara máa wò lọ, ká máa fojú sùnùkùn wò. Ikùn tó gba ọmọ ó lè gba ọ̀rọ̀.
Ikùn tó gba ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ó lè gba ọ̀rọ̀.
Èyí tí baba Lágége sì wí wọn rọbí lọ́wọ́ nù wọn èdè.
Sọ̀kalẹ̀ àlùbáríkà.
Ẹ̀hẹ́n, wọn rọbí lọ́wọ́ nù wọn èdè. Kò sí ẹni yòówù láyé tí kì í bá ṣe lérí bú èèyàn lòun náà bẹ̀rẹ̀ òun pé kóun ó ní, kóun ó kú tán, kóun ó ní àrólé, kí wọ́n máa wá hàn àrólé ẹ̀ lé mà.
Masha Allah.
Kó tó jẹ́ àwọn tí wọ́n máa hàn àrólé ẹ̀ lé mà yìí, kó jẹ́ àwọn tí ẹni òun pọ̀ sí la, tẹni òun sí dáadáa fún, wọ́n jẹ́ àlùbáríkà ẹni yẹn, tí wọ́n rí orí lára ẹni nì ni ó fi bí sàn.
La ilaha illallah.
Àfẹnutọ́ bá gbìyànjú, wọ́n náà ṣàdúrà rẹ̀, àti wọ́n tó ń jáde, àtẹlẹ́dẹ̀ ni àtòní nǹkan kan ní tó ń jáde, wọ́n náà ṣàdúrà rẹ̀ pé ààyè kékeré tọ́lọ̀ ń fún wọn náà tó rí ẹlẹ́dẹ̀ má nì. Ààyè tó rí ẹlẹ́dẹ̀ má nì, ó ti yé báwọn, àti gbogbo aburú tó o ṣe fẹ́ni ẹlẹ́ni fún ẹ̀mí kan, kó o tó rí ntí, kó o tó rí dúkìá ẹ̀mí òun gbà láti fi bíúdì tó ṣe ni.
La ilaha illallah.
Ọgbọ́, wọn náà wá bẹ lọ́rùn rẹ̀ wípé bí wọn náà bá dàgbà tó o bá lọ tán, irú èèmọ̀ báyìí ni kó máa hàn àwọn ọmọ tiẹ̀ náà.
Allah akbar, subhanallah.
Bí kì í bá ṣe lérí bú èèyàn
Kára wọn lọ.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sáà.
Ẹ̀hẹ́n, bó ti rí nu ni.
Àmọ́ ẹni báyìí kì í sọ̀rọ̀.
Kò tí ì sọ̀rọ̀.
Ẹ̀ṣẹ̀ ńlá.
O ti bàbá bá ń rọbí lọ́wọ́ ni, wọ́n rọbí ọ̀rọ̀ lọ́wọ́ ni, wọ́n èbí gan.
Àsọ̀kalẹ̀ àǹfààní.
Ẹ̀hẹ́n, wọ́n èdè gan, wọ́n èbí gan, wọ́n rọbí ẹ̀ lọ́wọ́ ni.
Àsọ̀kalẹ̀ àǹfààní fún àwọn aláyé.
So ntí ọ̀ wá mú wọn bí ọ̀rọ̀ náà ní gbogbo ẹ̀yin tẹ́ ń jáde lọ́tọ̀ jáde lọ́sìn náà, ẹ tún bẹ̀rẹ̀ sí jáde padà.
Masha Allah.
Èyí tí ń bẹ lọ́wọ́ kó wá náà, kó wọ́n máa wá hu jáde lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Orí nǹkan pọ̀ kọ́ sí i.
Nǹkan pọ̀.
Nǹkan pọ̀.
Lóòótọ́.
Ọ̀pọ̀ à ń retí.
Masha Allah.
Bó ti rí nù ni.
Ayakumullah.
Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.